Touch Records. Oh na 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 na. Yorùbá dìde, ẹ fọwọ́ sí kí Yorùbá dá dúró, kó ń gbogbo dẹ̀ wá lọ́rùn, ẹ fọwọ́ sí Odùduwà dá dúró, ká lè dòmìnira, ẹ fọwọ́ sí. Yéé kí ìgbà yẹ wá kára tù wá lára o, ẹ fọwọ́ sí. Àkókò tó lè kókó kó lè dẹ̀rọ̀, ẹ fọwọ́ sí. Oya oya, kókó lọ bá gbẹ́dúgbẹ́dú, àwa la lọ́rọ̀, àwa la lówó, ọmọ Odùduwà ẹ jẹ́ ká dìde, ká dìde fúnlẹ̀ wa o, ká dìde fọ́jọ́ la àwọn ọmọ wa, ọmọ ẹlẹ́ran tó ń jẹ egungun, ọmọ aláṣọ tí wọ́n wà kísà yé, ọmọ Yorùbá ẹ dìde o, kájà fúnlẹ̀ wa, kẹrù dòmìnira, ẹ fọwọ́ sí kí Yorùbá dá dúró, kóńgbó dẹ̀ wá lọ́rùn, ẹ fọwọ́ sí Odùduwà dá dúró, ká lè dòmìnira, ẹ fọwọ́ sí. Yé kí ìgbà yẹ wá kára tù wá lára o, ẹ fọwọ́ sí. Àkó gbogbo tó lè kókó kó lè dẹ̀rọ̀, ẹ fọwọ́ sí. Ṣèbí tọmọdé bá tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ ni. Tọmọdé bá tó ládàá o, ó yẹ kó fún ni o. This is time for us to stand. Yorùbá land, ẹ má sùn gbà. Kájùmọ̀ gbé ilẹ̀ wa ni, kájùmọ̀ gbé iṣẹ́ wa ni o. Ẹ jẹ́ ká dìde ká jà fómìnira wa. Yorùbá ronú o, Yorùbá ronú o. Ẹ jẹ́ ká jà fómìnira wa, kí iṣẹ́ lè wà fáwọn ọmọ wa, kóhun gbogbo kó lè dẹ̀ wá lọ́rùn o. Ẹ fọwọ́ sí kí Yorùbá dá dúró, kóhun gbogbo dẹ̀ wá lọ́rùn. Ẹ fọwọ́ sí Odùduwà dá dúró, ká lè dòmìnira. Ẹ fọwọ́ sí. Yé kí ìgbà yẹ wá kára tù wá lára o. Ẹ fọwọ́ sí. A kóhun gbogbo tó lè kókó kó lè dẹ̀rọ̀. Ẹ fọwọ́ sí. Ẹ fọwọ́ sí. Yé mo pe ẹ̀yin òòṣà ẹ̀ǹdẹ́. Ifá, ẹ̀là mímọ́, Ọbàtálá, Ọ̀rúnmìlà, Odùduwà, Ògún, Ṣàngó, Ọbalúayé, Èṣù, Yábẹ̀nà, Ọlọ́mọ, Onílẹ̀, Iyemọja, Ọ̀ṣun, Ọya, Ajé, Olókun, Yewa, Ayao, Ọba, Ọ̀tìn, ẹ dìde, a ti ṣe tán, ẹ dìde.
Fómìnira wa. Bẹ́ẹ̀ ni orin bàbá wa Ìwà Lẹ̀sìn, Do Good nìyẹn. Ẹ ṣeun. Mo kí yín lógúnlógún, mo kí yín lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òòṣàtọ́lá Abímbọ́lá òun làtọ́kùn ètò yín. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá mi máa pín. Ẹ pín, ẹ pín, èmi náà ń pín bí ìyá mi. Èyí ìyá mi Yẹmí Folúkẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo yín o. Ò ń bọ̀, ẹ ní sùúrù fún mi, ẹ jẹ́ n pín. Lẹ́sọ̀lẹ́sọ̀ ni, kò gba gídígbò rárá. Jẹ̀lẹ́ńkẹ́ ni. Kò gba gídígbò rárá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gba gídígbò rárá, jẹ̀lẹ́ńkẹ́ ni. Èmi náà fẹ́ sọ nǹkan tó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní you get it, if you don't get it, you forget about it. Àbí forget about it. Èmi ò mọ̀, yín lọ school, yín lọ lé omi, yín lọ lóyún, yín lọ sí school, yín gbé èbó. English is èdèkéèdè, ọ̀rọ̀ kọ́ ọ̀rọ̀ tí ìyá mi ò gbọ́, tí bàbá mi ò gbọ́, táwọn á force mi láti kékeré pé kí n gbọ́. You get it? If you don't get it, forget about it. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún gbogbo wa, gbogbo wa tá a wà nílé ayé yìí. Òun ni wípé ẹni bí ó máa continue láti máa fi pàṣán ibi tó wà lọ́wọ́ ẹ̀ láti máa fi na ẹni ire, láti máa fi na innocent, ẹni tí ò lẹ́ṣẹ̀, ẹni tí ò dẹ́ṣẹ̀, ẹni tí ò mọ̀ nǹkan kan, aláìṣẹ̀. Ẹni bí á continue láti máa nà án. Nígbà tá aláìṣẹ̀ fúnra ara ẹ̀ náà, ooo, ti kí á mú. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù ìṣẹ́jú kan. Ciao bella.
Ciao bimbola, come stai?
Bene, e te come stai?
Beh, dai, diciamo bene.
Sì, E ieri volevo mandarti un messaggio, però come che
Sì. Non ho capito niente, scusami.
Sì, ho detto che oggi volevo mandarti un messaggio, ma comunque qua la linea non va bene, ti chiamo sul WhatsApp, facciamo così?
Guarda, io ti sento bene però, eh.
Vabbè, vuoi che parliamo adesso? O vuoi che
Proviamo, se hai tempo, sì.
Sì, no, sono un po' impegnata.
Ti volevo spiegare un po' questo progetto che stiamo seguendo adesso.
Sì, ma ti posso chiamarti un po' più tardi perché sto sulla linea dall'altro telefono.
Va bene, guarda, dai, ci sentiamo dopo o domani, va bene, insomma, non ti dai,
Verso No, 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 ti chiamo verso questa sera quando finisci dal lavoro.
Va bene, dai, ci sentiamo più tardi allora.
Sì, ma ti mando, comunque ti mando un messaggio prima di chiamarti, va bene?
Ok? Va bene, così se ti posso rispondere ti chiamo subito, se no ci aggiorniamo, ok?
Ok, sì. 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 Ciao bella, grazie mille.
Va bene, ciao, ciao.
Ciao, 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 ciao. Ẹ wo, ẹ má bínú jàre. Wọ́n pè mí láti ibi iṣẹ́ ni. Ó lágbára o. You get it? You get it? If you don't get it, forget about it. Ẹni bí wọ́n á máa ní agbára nígbà tí ẹni re àbí innocent, aláìṣẹ̀ tóun náà gangan fúnra rẹ̀ tí ò bá yára ẹ̀ ń brain, wọ́n á jẹ́ máyé kú ni. Ilé ayé yìí, àwọn baba ńlá wa wọ́n máa sọ pé ilé ayé yìí àrà gbé láyé. Wọ́n ní o rẹ́sẹ̀ wèrè, o ò bú ṣoògùn. Èèyàn gidi wo tọ́pọ̀lọ ẹ̀ pé ló máa gbé tiẹ̀ lẹ̀. Wọ́n rí ẹsẹ̀ wèrè ni wọ́n ń bú ṣoògùn látijọ́ yìí ni. Àwa náà wá sọ pé àyà wèrè mọ́, a máa dèèyàn gidi tá à ní lè máa gbé ẹsẹ̀ wálẹ̀ fún wọn láti máa bù ṣoògùn mọ́. Nígbà tí mo sọ lọ́jọ́ kìíní àná, mi tí ì sọ, kò tí ì pọ́sẹ̀ kan tí mo ṣètò, àbó ti pọ́sẹ̀ kan tí mo ṣètò, kò ì pé mo sọ, mo ní wípé àwọn ọba tó ń kú, kí ikú change direction. Ẹ mọ̀ pé òun èèyàn lòun Ọlọ́run. Ohun èèyàn báyìí, òun lòun Olódùmarè. Mo ní kí ikú kó mú direction ẹ̀, kó change ẹ̀ sọ́dọ̀ àwọn politicians, kó máa pa wọ́n lógúnlógún, kó máa pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣe rò pé mò ń ṣeré ni? Èmi lèmi ò jà fẹ́ nìkankan, mi ò jà fẹ́ anybody. Ṣó ti yé yín? Mi ò rẹrù ẹlẹ́rù fa tòmí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Yes, oya, go and eat your chocolate. No, I cannot come, I'm busy. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làbà. Oya, go. Ó ṣe ọkọ mi, mò ń bọ̀. Tí n bá ti fẹ́ kó mọ̀ pé mo fẹ́ bọ́ sórí ètò, nǹkan tí màá sọ fún yín. À ń sọ, à ń kì í, à ń sà, wọ́n láwọn ọ̀mẹ́ni ò kú. Mo sọ fún yín níjọ́ kìíní àná, mo ní àwọn ọba tó ń kú yẹn, ikú máa pín direction ẹ̀ láàárín àwọn ọba àtàwọn politician, á máa pa wọ́n lọ́tùn, á máa pa wọ́n lósì. Ẹrù péré ni mo ṣe. Èmi náà sọ bẹ́ẹ̀ yẹn, bí eré bí eré náà lèmi náà ṣe sọ gbà tí ìṣe Ọlọ́run Olódùmarè. Ṣùgbọ́n Olódùmarè wo inú mi, àwọn igbarúmọlẹ̀ wọ́n wo ọkàn mi, àwọn tó tẹ̀lé káàárọ̀ òjíire dó, wọ́n rí mi, wọ́n gbọ̀n mí yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n rí pé yes, láti inú depth of my heart, láti inú ẹ̀dùn ọkàn lé ayé mi, inú ìsàlẹ̀ odò òkun mi, òun ló ti wá. Kò dẹ̀ wá níwà àbòsí, kò wá níwà ọ̀tẹ̀, kò wá níwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Béèyàn bá fẹ́ ṣe ìwúre nílé ayé yìí, tó fẹ́ ṣe ìwúre, tó fẹ́ ṣe àdúrà, tó fẹ́ kí Olódùmarè kó gbóhùn ẹ̀bẹ̀, má fi ẹ̀tàn, má fi àbòsí, má fi ṣe ìwúre. Ṣó ti yé ẹ? Ṣe ìwúre Pẹ̀lú ọkàn mímọ́ àti ọkàn mímọ́. Mo máa ń sọ kinní kan wípé àwọn politicians, àwọn tó ń ba ayé wa jẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrì àti ní Nàìjíríà at large, wọn ò ṣe é pẹ̀lú ojú lásán. Mo máa ń sọ fún gbogbo wa pé wọn ò ṣe é pẹ̀lú ojú lásán. Kò ń sọ̀rọ̀ sí mi sí you. Wọ́n ń ṣe é pẹ̀lú diabolical means, a whole lot of diabolical means. Bó ṣe ń fi ìyà jẹ wá spiritually ló fi ń jẹ wá physically, ló fi ń jẹ wá in all ramifications. Gbogbo nǹkan tí gbogbo agbára tí ọwọ́ wọn bá kàn báyìí ni wọ́n fi ń nà wá, ni wọ́n fi ń nà wá ní pàṣán. Yet àwọn ẹlẹ́sìn àjòjì, wọ́n ní ká máa ṣèwúre fáwọn ọ̀tá wa, kọ́tá wa lè lágbára láti máa ba ayé wa jẹ́ sí. Gbogbo ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ lénìí, bí kò ṣe wípé ṣẹ́rí Àlàó Akálà gbàtà Àlàó Akálà tó wà lórí oyè, èmi wà ń bàdàn gbà yẹn. Ó try, owó wà, mi ò ṣe oríṣi, mi ò níṣẹ́, mi ò lábọ̀, mi ò ń ṣe òṣìṣẹ́ ìjọba. Èmi náà mo sì kéré ńgbà yẹn, ìtì ẹ̀ tí mo kéré káṣà ni mo kéré jù náà, but mi ò tí ì dàgbà tó age yìí. Ṣùgbọ́n mo ti wà independent. Owó wà ń bàdàn, owó wà fáwọn òṣìṣẹ́, everything lọ létòlétò. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ẹni tó ya, ẹni tí ikú kàn, ẹni tó dẹ̀ máa lọ. A lè sọ pé ìdí tí òun náà mọ́ 100%. A lè sọ bẹ́ẹ̀. Tó o bá ṣe kú tó kú yìí àti ẹ̀ ṣé 70 something àbí kí ló pè náà. Ebó lòun náà fẹ́ wọlé again. Ta ni òòṣà ìmọ̀ ìka èèyàn ló máa sọ pé òun fẹ́ gbégbá ìdìbò pẹ̀lú bí condition ìlú yẹn ṣe rí báyìí? Gbogbo èèyàn tó bá sọ pé òun gbégbá ìdìbò bí ọ̀rọ̀ ìyá Oǹdó, igbá ikú òun ló gbé, ẹ̀wù ikú òun ló wọ̀, agbádá ikú òun ló dàbora. Kí nìdí ni wípé Nàìjíríà ò lè dá mọ́, kì í ṣèpè. Nàìjíríà ò lè dá mọ́. Ẹnikẹ́ni tó bá máa bọ́ sórí oyè kóyè ní Nàìjíríà, ó máa ó ti fi sí inú agreement pé òun ò ní wá láti wá tún nǹkan kan ṣe o, bí kò ṣe wípé kóun náà wá máa ṣe kí ni, kó wá máa bà á jẹ́ sí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Àwọn olórí burúkú. Kò sí ju wípé kán wá máa bà á jẹ́, kán wá máa tẹ̀ bàṣàbàṣà, kán wá máa mú àlámọ̀rí wa, kán máa fi ṣayé ṣe. Àwa dẹ̀ sọ pé a ti gbọ́n, àwa ò ní gọrú ẹ̀ mọ́ fún wọn. A ní gọrú ẹ̀ mọ́ fún wọn. Ṣé rí kékeré la ṣì ń rí o, eégún lẹ ṣì rí, àbí màrìwò lẹ rí, eégún ń bọ̀. Torí wípé ẹ pé mo sá nígbà tó kù ọdún tuntun kún ọ̀la, mo sọ, mo ní nǹkan kan máa àwọn ìjì kan máa máa jà. Àwa ò lẹ́ni tá máa sunkún lọ bá. Bẹ́ẹ̀ ni. Ẹ wo ọdún 2 nísìn la ṣe bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún ilẹ̀ Yorùbá pé kí ilẹ̀ Yorùbá dá dúró. Just 2 years ago la bẹ̀rẹ̀ sí ní sunkún pé kí ilẹ̀ Yorùbá dá dúró. La bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ẹni ibi tó ń jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ ṣòfò, la ṣe bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè. A bẹ̀rẹ̀ sí ní gbé wọn ré, là ń gégùn fún wọn tẹbítẹbí, taratara, tojúlùmọ̀, tí àwọn tó ń jẹ nínú ogún wọn, tó ń jẹ nínú ọjọ́ ọ̀la wa, tó ń fi ọjọ́ ọ̀la tiwa tó ń fi dùn wá. Ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀ báyìí. Kẹ wá imagine wípé àtijọ́ tí ẹ̀sìn àjòjì ti de ọpọlọ wa mọ́lẹ̀, ta ti ń gbàdúrà fún wọn, tí wọ́n tún ṣì ń gain wisdom, tó ń gain wings sí láti máa fi ṣe kíni, láti máa fi kó wa sínú oko ẹrú sí, láti ń ṣépè fún wọn. Imagine pé 20 years ago, imagine pé ìgbà táwọn bàbá mi àbáwọn ìyá mi tó ń wà ní kékeré ló ti ń ṣépè fún wọn. Ó ṣeé ṣe kírú mi yìí má wàá bá rú nǹkan tí mo bá ń lẹ̀.
Wọ́n á bẹ̀rù èpè yẹn. Wọ́n á bẹ̀rù èpè yẹn nígbà tí gbogbo wọn bá ń kú lógúnlógún, tí wọ́n bá ń kú lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n á bẹ̀rù pé ah, èpè yìí pọ̀, ó dẹ̀ mú àwọn gidi ni. Torí pé tímọ́tímọ́ lè tí mọ́rí, tìmọ̀tìmọ̀ lálámọ̀ mámọ̀. Ṣùgbọ́n gbogbo táìmù yẹn, ẹ̀sìn àjòjì ni. Ah, ẹ má jẹ́ àṣepé. Ọlọ́run ní ká máa bẹ. Ẹsẹ̀ mọ́ jẹ́ abẹ́ jẹ́ ẹ ṣàjẹ́ fi wọ́n lẹ̀ fọlọ́run. Ta ni ò lẹ́sẹ̀? Ta ni ò lẹ́sẹ̀? Èmi náà lẹ́sẹ̀ sí, kì í ṣe bí kí n mú gbogbo dídí generation kí n ba ayé ẹ̀ jẹ́. Àti generation to come. Àwọn ọmọ tá a bílẹ̀ yìí is an understatement. Àwọn tá a ti bí gan wọ́n ti ba ayé wọn jẹ́. Ẹ mọ iye gbèsè tó wà lẹ̀ ni. What are you people saying? Religion òun ló ń ba ayé jẹ́. Ẹ̀sìn àjòjì, ẹ̀sìn. Ìdí tí mo fi like ẹ̀sìn àwọn baba ńlá wa nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ tó ti ṣe ni kò ń ṣe go come. That's why we all fear láti padà sí díẹ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ pé lọ kábọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni. Ìdájọ́ ojú ọwọ́ ni, ojú ẹsẹ̀ ni. Mò ń bọ̀ wá. Ọlọ́run tí yín kò yá lógún ọdún. Ọlọ́run tọ̀dọ̀ tèmi, Olódùmarè tọ̀dọ̀ tèmi, jet ní gbé. Ṣé ti rí pé jet ní gbé báyìí? Ẹ rí pé èṣù ọlá ìlú jet ló ń gbé, Ògún lákàáyé jet ní gbé. Àwọn ò ń gbọ́wọ́ tó wòrò, àwọn ìṣe Jésù, ẹ má bínú o. Mi ò mọ ẹlẹ́sìn àjòjì tó lè wà ń bí o. Ṣùgbọ́n èmi ojú tèmi ti là, ti padà sílé. A wá ń sọ̀rọ̀ nìyẹn wípé bí nǹkan ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ òjìrè yìí kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́rú, kò tọ́mọ lọ́rùn. Àwọn bọ̀rọ̀kìnní láàrin ìlú gan wọn ò fojú, wọn ò rojú ráyè ná owó wọn bó ṣe fẹ́. Àwọn gan bẹ̀rù ni. Àwọn gan bẹ̀rù ni. Wọ́n bẹ̀rù pé lọ́jọ́ kan lọ́jọ́ kan kẹ́nìkan má wàá gbé wọn. Ìwọ tó lówó lọ́wọ́, owó ransom ló ní. Torí tí Fúlàní bá gbé ẹ, wọ́n á tún gbowó, wọ́n á tún pa ẹ́. Níbo wá ní ìlú yẹn wá gbé e dé? Ṣé ẹ wá rí ọ̀rọ̀ tèmi wá sọ lénìí yìí ó pọ̀. Ẹ rí pé mi ì tí ì dín àkàrà. Mi ì tí ì dín àkàrà nítorí wípé mo mọ̀ pé wọ́n sì máa kú sí i. Èmi ò sì lè waste time mi máa dín àkàrà, máa dín àkàrà lọ́sẹ̀ọ̀sẹ̀. Yes, torí ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kan ò ní lọ kẹ́ má kú. Bẹ́ẹ̀ ni. Àdéhùn tèmi bá gbarúmọlẹ̀ sọ nìyẹn. Ọ̀sẹ̀ kan ò ní lọ kẹ́ má lọ. Ọ̀sẹ̀ kan ò ní lọ kẹ́ má lọ. Ẹ máa máa lọ ni, ẹ máa máa kú lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀. Ẹ máa máa kú lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ ni. Ta ni? Now, nǹkan tèmi wá sọ lénìí ni wípé ṣé rí ikú tó ń rá bàbà yìí lórí àwọn ọba àtàwọn politician àtàwọn tó pera wọn ní bọ̀rọ̀kìnní. In short, àwọn tó ń fayé ní ọmọ ẹ̀dá ẹgbẹ́ wọn lára ní ilẹ̀ káàárọ̀ òjìrì àti ní Nàìjíríà at large. Mo ní message kan fún yín àti gbogbo àwọn ibi tẹ́ ẹ bá ń lọ láti ṣe oògùn àti láti ṣe láti sá lọ pé ẹ ń sá kiri, ẹ ń sá lọ sọ́dọ̀ bàbá kan, ẹ ń sá lọ sọ́dọ̀ ìyá kan, ẹ ń sá lọ sọ́dọ̀ alágbára kan. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá sá lọ sí ọ̀dọ̀ ẹ̀ pé kó gbà yín, tó jẹ́ òun ló ń ṣe nǹkan fún yín, tó jẹ́ pé òun ló ń ṣe nǹkan fún yín pé kẹ́ ẹ máa fi nà wá pàṣọ sí, kẹ́ ẹ máa fi lágbára sí, pé kẹ́ ẹ máa fi lágbára sí láti máa kó wa sínú yọ́ọ́yọ́ sí. Ẹni bẹ́ẹ̀ bó ku ìṣẹ́jú kan tẹ́ máa sáré dé ilé ẹ̀, á fi ikú ṣèfàjẹ́, á kúkú òjijì, á kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Lẹ́yìn tóun bá wá kú tán, ẹ̀yin náà á wá tẹ̀lé. Nínú gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọba àti politician yìí, tí ikú bá kàn nínú yín, tó bá ń wá ẹni tó máa bá òun ré ikú yẹn, ẹni tó fẹ́ bá yín ré ikú àkọ́bí ọmọ ẹ̀ á fò ṣánlẹ̀, á kú láàárọ̀ kùtùkùtù. Àbígbẹ̀yìn ẹ̀ á kú lálẹ́ lọ́jọ́ kan ṣoṣo. Ìdààmúdàbò á kó, á borí àjà ẹ̀, kò ní rójú ráyè ṣe tayé ara ẹ̀ débi tó máa rójú ráyè ṣe nǹkan fún yín.
Ìdí tí mo fi ń ṣèwúre yìí mo mọ̀ o. Bẹ́ẹ̀ ni. Bí kú ṣe kan ìkan nìyẹn tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ. Kì í ṣe pé a gbọ́dọ̀ dárúkọ, but kò ń ṣe gbogbo ohun tójú bá rí òun lẹ́nu ń sọ. Orí social media la wà. Ikú kọ èèyàn kan láàárín wọn, ó re sẹ́ lórí ẹlòmíì. Àbí bẹ́ẹ̀ kọ́? Abẹ́rù pé àmọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń re la mọ̀. Ẹ̀ ń re ikú sẹ́ lórí ẹlòmíì. Lọ́wọ́ tá wà yìí, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ bá yín ré ikú tó wà lórí yín, tó ń rá bàbà lórí yín yìí, á fọmọ di, á fàyà di, á fọkọ di, á fara ẹ̀ di, á fàlámọ̀dí ẹ̀ di. Ẹ̀yin gangan fúnra ara yín báyìí, tẹ̀lé ń tẹ̀lé lolódùmarè á ṣekú yẹn nínú ìdílé yín. Ẹ ní sinmi. Ẹni wípé gbogbo abiyamọ ilẹ̀ káàárọ̀ òjíire ò ní sinmi. Ẹ̀yin náà ò ní sinmi, ẹ ní báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ ní sinmi. Àìmọye ìyá arúgbó tó wà ní ilé tí ò rí ọmọ ọmọ láti ṣùgbà ẹ̀, ó dàbí ẹni tí ò bímọ, ó wá fa àwọn ọmọ ará àdúgbò, ó fi ń ṣọmọ. Àwọn yẹn ló wá ń bẹ̀ ránṣẹ́ jọ nítorí Ọlọ́run tó yẹ kó pe àwọn ọmọ ọmọ ẹ̀ pé yá lágbájá lọ ṣe nǹkan báyìí, bá ṣe ń ṣe ńlẹ̀ wa nìyẹn. Gbogbo wa wá sá lọ, àwọn arúgbó wa wá wà nílé, wọ́n dàbí ẹni tí ò bímọ. Ẹ ń fìyà jẹ abiyamọ, ẹ mọ̀, ẹ̀yin gan ò ní sinmi. Ẹ kú, ẹ jìyà kú ni. Inú ìnira lẹ máa padà kú sí. Ẹnikẹ́ni, mo tún tún sọ, tó bá ń ṣe nǹkan fún yín pé òun máa ré ikú, torí mo mọ̀ pé gbogbo yín máa máa sáré kiri báyìí. Ẹni tí kú bá kàn báyìí tó sé ni, ó ń lọ ni. Ìràwé kì í dájọ́ ọlẹ̀ kó sùnà, kó sùkè àbí kó sùnà, whichever. Ó yẹ kan ò ní yẹ, ó yẹ kan ò ní yẹ. Ẹ máa máa kú lọ́gbọ́n lógúnlógún báyìí, ẹ máa máa kú lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ máa kú lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, ẹ máa kú, ẹ máa kúkú àjọkú, ẹ kúkú àdákú, ẹ kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Bẹ́ẹ̀ ni, ikú ni, ikú lè rí ẹ̀ṣẹ̀. Kò sí èèyàn tó lè bá mi sọ, ẹ obìnrin yóò mọ ẹjọ́ èpè lọ, èpè ló yẹ yín, èpè wa ló máa pa yín. Ẹ̀yin tẹ́ ń jẹ ọjọ́ ọ̀la wa, èpè wa ló máa ba ayé yín jẹ́, èpè wa. Kò sí nǹkan tí ẹlẹ́sìn àjòjì lè sọ fún mi mọ́, èpè, èpè ni màá máa ṣẹ́ fún yín. Èpè wa ló máa pa yín, èpè wa ló máa ṣe yín léṣe tọmọtọmọ. Tẹ́ bá tún wá kú tán, àwọn ọmọ yín á kú tẹ̀lé yín. Bẹ́ẹ̀ ni, àpẹẹrẹ lẹ rí lára Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ kú, àwọn ọmọ yín á kú tẹ̀lé ń tẹ̀lé, àkúfà kò ní tán nínú ilé yín. Abẹ́yà wèrè, ṣe rò pé à ń ṣeré ni? À ṣeré. Ohun èèyàn lohun Ọlọ́run. Mo gba ẹnu gbogbo àwọn abiyamọ tán ti fojú sunkún ọmọ, tán ti fara gbàwẹ̀ ọmọ, tán ti tábẹ́ wọn ti tán tẹ́ ti jẹ́ kán fòbò jóná lórí ọmọ. Àwọn ń sunkún lórí ọmọ tiwọn, ẹ̀yin ló pẹ́ máa láyọ̀. Àwọn ń bímọ débẹ̀, àwọn bímọ wọn dàbí ẹni tí ò bí rí. Ẹ̀yin rò pé ẹ máa sinmi. Bọ́ bá ń pín ayọ̀, bọ́ ń pín lọ́fẹ̀ẹ́ débi tán máa pín ní kọ́bọ̀kọ́bọ̀, ẹ lè rí gbà ń bẹ̀. Ẹ lè fọkànbalẹ̀, ìfọkànbalẹ̀ jìnnà sí yín. Gbogbo òkò ìbànújẹ́ tó wà lọ́wọ́ èṣù láàlú òkiri òkò, gbogbo òkò ìbànújẹ́ tó wà lọ́wọ́ Ṣàngó Olúkòso, inú ilé yín ló máa sọ̀kalẹ̀ sí, orí àyà yín ló máa sọ̀kalẹ̀ sí. Tọmọtọmọ ni, tọmọtọmọ lẹ máa máa kúkú ọ̀hún, tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, gbogbo ilé yín máa dahoro, gbogbo nǹkan ní á di ti ẹni ẹlẹ́ni. Gbogbo àwọn ọ̀dọ́ ìlú tẹ́ gba ọjọ́ ọ̀la wọn báyìí ní gbogbo nǹkan yín máa máa padà sọ́dọ̀ wọn. Gbogbo nǹkan ní yín báyìí kò ní, ẹ ní rẹ́ni jogún yín, ẹ ní rẹ́ni ṣojú yín débi tẹ́ máa rẹ́ni ṣẹ̀yìn yín. Wọ́n ní bí iná bá kú àfẹ́rù bojú, ẹ̀yin ò kì í ṣe náà, ẹ ní rẹ́ẹ̀rú fi bojú. Wọ́n ní tọ́gẹ̀dẹ̀ bá kú á fi ọmọ ẹ̀ rọ́pò, ẹ̀yin rọ́mọ rọ́pò yín, torí pé tẹ́ ẹ bá kú tán báyìí, tẹ̀lé ń tẹ̀lé Olódùmarè máa ṣòkun yín, àtẹ̀yìn àtàwọn ọmọ yín lẹ máa máa lọ. Àdàbí tó bá yẹ wípé ẹ jọjọ́ ọ̀la àwa ọ̀dọ́ ni. Àdàbí tó bá jẹ́ wípé àdàbí ló máa dà, Àdàbí ló máa da, àdàbí tó bá jẹ́ wípé bó ṣe yẹ kẹ́ ẹ tòlú lẹ tòlú. Àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe wípé ẹ tún ń báyé wa jẹ́, ẹ tún ń dé wa mágolo sí ni. Àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe inú ìnira lẹ̀ ń fún àwọn aráàlú sí. Ìnira ò ní tán nínú ilé yín. Bẹ́ẹ̀ ni, bó ṣe máa rí nìyẹn, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ó máa ṣẹ mọ́ yín lára. Bọ́mọdé bá mọṣẹ lọ́wọ́, á ní kó ṣẹ ni. Tágbàlagbà bá mọṣẹ lọ́wọ́, á lọ́ṣẹ ni, ọṣẹ náà ló máa pè é. Odò kì í ṣàn kó tún bojú wẹ̀yìn mọ́, èèwọ̀ ni. Bó ṣe máa rí fún yín àtàwọn ìdílé yín nìyẹn. Gbogbo bí tẹ́ léwédé, tẹ́ ta gbòǹgbòdé báyìí lọ́wọ́ ìbànújẹ́ á kan bẹ̀ pátápátá porogodo. Ẹ láwa ò ní sinmi, ẹ̀yin ìsinmi jìnnà sí yín. Gbogbo ohun tẹ́ ẹ ní báyìí lOlódùmarè máa fi bá yín jà. Á fomi ara yín bá yín jà. Á fi iṣan ara yín bá yín jà. Á fi mùdùnmúdùn ara yín bá yín jà. Egungun ara yín á ṣiṣẹ́ lòdì sí yín, á ní yín lára. Gbogbo ẹ̀jẹ̀ tó ń rìn nínú ara yín, nínú àgọ́ ara yín báyìí á ní yín lára. Á gbàbọ̀dè tì yín. Ẹlẹ́dàá yín á gbàbọ̀dè ikú, á gbàbọ̀dè àrùn, á gbàbọ̀dè òfò, á gbàbọ̀dè àṣetì, àṣeèrí. Ẹ máa máa sá kíjokíjo ni. Ẹ sá nígbà tẹ́nì kankan ò lé yín. Ẹ sá kú ni. Eré àsápajúdé báyìí, àsákú lẹ máa sá. Láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ kúnlẹ̀. Àwa wí tán, àwọn kan sọ wípé ẹ ṣe báwọn ọba yẹn wọ́n ti darúgbó ló ń kú. Àà, ṣẹ́yìn ò mọ̀ pé ìdùnnú alápatà tiwa ni? Bẹ́ẹ̀ ni, ìdùnnú tiwa ni. Àtàrúgbó àti omidán o, àti màjèsín o, gbogbo wọn ló máa kú. Ojú ń kọ́ yín. Ojú ní ń kọ́ yín tẹ̀ ń jágbe mọ́ Ọlọ́run pé kó rọ̀jò. Àsìkò òjò ò tí ì tó. Òjò á pa bàtà, á pa jẹ̀wọ̀njẹ̀wọ̀n etí yín. Ẹ̀yin. Ẹ tí ì mọ nǹkan kan o. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan. Kódà ẹ tí ì rí nada. So long tá a bá ti sinmi, a sinmi nínú ilé, àtúnsinmi lájò, ẹ̀yin, ìsinmi jìnnà, ó jìnnà rere sí yín. Tó bá ń pín ìsinmi, ẹ má tiẹ̀ bá wọn dúró síbẹ̀ débi tẹ́ máa rò pé ẹ máa bá wọn pín nínú ẹ̀. Mo mọ̀ pé ẹ ti máa máa sáré kiri náà ni mo ṣe wá ṣètò yìí fún yín. Mo dẹ̀ sì máa dín àkàrà o, àsìkò tí ì tó ní, a sì máa jẹ àkàrà. In fact, àkàrà tí mo fẹ́ dín lọ́wọ́ yìí, àkàrà tí mo fẹ́ dín lọ́wọ́ yìí nísìn, elépo ni. Olóròró ti sún mi, n sì dín elépo rí. Ó ní àkàrà kan tí mo dín gbà kan, àsìkò tí tó tí ń tún dín irú ẹ̀. Èyí kó máa jẹ́ tàwọn àgbààgbà. A máa máa jàkàrà yín ni. Èmi, mi ò ní sinmi lórí ọ̀rọ̀ yín. Èmi náà mọ̀ pé ọ̀tá mi pọ̀. Mo mọ̀ pé mo lọ́tàá. Ọ̀. Èèyàn kì í ṣe irú èyí kó má lọ́tàá. Ṣùgbọ́n ọ̀tá tí mo ní, àtọ̀tá ilé, àtọ̀tá òde, àtọ̀tá àdúgbò, àtọ̀tá ìlú, àdàbí ni máa lò lórí yín. Àdàbí tí ń bá fi inú kan àti ọkàn kan ṣe ni. Àdàbí tí mi ò bá fi inú mímọ́ sìnkìn ni. Àdàbí tí mo bá mú kan mọ́kan níwájú àwọn igba irúnmọlẹ̀ nìkan ló kù. Àdàbí, àdàbí nìkan ni. Ká tó gbọ́ kú ẹ̀dán, ó dẹ̀yìn Òṣùgbó. Àdàbí yẹn ni mo máa lò léyín lórí o. Àdàbí yẹn. Ẹ̀dán kì í kú, ẹ̀dán kì í nù, ojú ẹ̀dán kì í fọ́ ní lédì àwo. Àdàbí tí mo bá fi kínníkínní kan síkùn nìkan ló kù. Ṣùgbọ́n tí mo bá ń ṣe báyìí, ẹ̀yin, ẹ kú tán. Èmi ni máa jàkàrà gbogbo yín, èmi ni máa rẹ́yìn yín. Ojú oró báyìí Òun ló ń lékè omi. Gbogbo ìran òṣíbàtà ló ń lékè odò. Èmi ni máa lékè gbogbo yín. Ọ̀tá ò lè ṣe kó má pọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin oníṣẹ́ ẹbí, ẹ máa pọ̀, ẹ máa jọ́ta, ẹ máa kóra yín jọ. Ẹ lọ pọ̀ sí wa, ẹ̀ tí pọ̀ tó. Èmi máa máa ṣayọ̀ nínú ayọ̀ ni. Màá máa Ṣọlá mọ́lá. Igbá ilé tèmi ò ní fọ́. Àwo tẹ́lẹ̀ tèmi ò ní fàya. Láṣẹ Èdùmàrè. Màá máa lékún lọ́lá ni. Ṣùgbọ́n ẹ̀yin, iṣẹ́ ọwọ́ yín báyìí ló máa máa dá yín lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ọwọ́ tèmi náà á dá mi lẹ́jọ́. Bó ṣe máa rí nìyẹn. Àdàbí. Àdàbí á dá. Àdàbí á dá àwọn nìyẹn. Àdàbí á dá. Wọ́n máa kú ni. Ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀. Ilẹ̀ káàárọ̀ òjíire ti dá dúró. You get it. If you don't get it, you forget about it. Gbogbo wọn máa kú tán ni. Ẹ kú tọmọtọmọ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ máa kú tọmọtọmọ ni. Ẹ kú tọmọtọmọ, tayàtayà, tọkọtọkọ. Gbogbo yín máa kú ni. Ikú ni. Ikú ni. Ikú lèrè ẹ̀ṣẹ̀. Ikú ni. Torí wípé gbé ariwo ẹ lọ. Ẹ pé mò ń sọ fún yín gbà yẹn, mò ń sọ fún yín lọ́jọ́ kìíní àná, àìtí kò fálẹ̀ Ifá ti ń ṣe. Mo sọ fún yín níjọ́ kìíní àná, mo ní wípé àwọn ọmọ wọn náà máa kú tẹ̀lé wọn. Mo ní yes, ibi òjù bí bá ṣe bẹ́rù la ṣe bọ́mọ, bó ṣe bá àwọn ọmọ wọn náà lọ ṣe bá wa náà fáwọn òbí wa. Nǹkan táwọn òbí wa ò ṣe lè jèrè wa, mi ò mọ reason táwọn máa jèrè ọmọ. Torí kíni? Torí kíni? On the cruise level lèmi wà pé mo wà lórí bẹ́ẹ̀dì. Iṣẹ́ àmì bá ti ṣiṣẹ́ ilé tí mo ti ṣe gbogbo ẹ̀, màá tún relax. Màá relax ilé ayé mi. Ara ń fẹ́ sí mi. Mi tí ready àti dákàrà torí mo mọ̀ pọ́sẹ̀ ọ̀sẹ̀ ló ń kú. Mi ì lè dákàrà lọ́sẹ̀ yìí kó tún dọ̀sẹ̀ míì, màá tún máa dákàrà. So mo ní kí n ní sùúrù kan kú dáadáa. Tó bá ti kú dáadáa, abẹ́rù pọ́n sì gan. Wọ́n máa kú, wọ́n máa kú gidi gan. Ikú ni. Ikú ni. Ẹ mọye ọ̀dọ́ tó ń kú lójoojúmọ́ nínú ìlú ni. Ẹ mọye ọ̀dọ́ tó ń kú lọ́sẹ̀ọ̀sẹ̀ ni. Ẹ àwọn náà ṣe báyìí ni. Wọ́n gbọ́, wọ́n gbé tínú ní bí ìgbà tó yẹ pé all is well. Àwa náà à ń gbọ́ báyìí, à ń jàkàrà wọn ni all is well, kò séwu, kò béwu dé. Kò ẹni tó bá lóun dá ojú, àwa gan dá ọkàn. Kò béwu dé. Ẹ̀rí elépè yìí náà ni. Ó bá ti ń gbépè báyìí, wọ́n máa sá lọ ni. Wọ́n máa sá lọ nígbà tí wọ́n àwọn ẹni bí ẹni bí ni wọ́n olófò, ẹni òfò. Àwọn adé wọn á ní kí ni wèrè yẹn tún sọ, ẹ máa ya wèrè kú ni ẹ̀yin. Wọ́n tó bá wá síbí, tó o bá fojú re wò ní ojú yẹn máa fọmọ ẹ lágbárí ni. Wàá di tá ń wọlé ọ̀sán gan. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé tẹ́. Mo ní àwọn ìyá mi wọ́n ní asín lèmi, èmi kì í ṣẹran Ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Àwọn ló sọ mí di ọ̀gá, wọ́n ní kí n má bàa dẹran àsè lọ́bẹ̀ ni. Bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Yìí lágbára o. Olódùmarè náà la gbójúlé. Àtàwọn ìgbárùmọ̀lẹ̀. Olóore báyìí kò ní jìn sí kòtò ìkà. Olóore kò ní jìn sí kòtò ìkà. Ṣé rí àwọn tẹ́ ṣì rò pọ́n ṣì wà láyé yìí, gbogbo wọn ló ṣì máa lọ. Ìjọ tí bórabóra tìlú Ọ̀yọ́ bá máa lọ, a máa ṣèdí bàlàbàlà lórí social media.
Àti Ọbásanjọ́, gbogbo wọn pátápátá pátápátá porogodo ilẹ̀ máa mọ́ fẹ́ wọ́n á gbá wọn dànù. It's time for new dawn. Ẹ rò pé à ń ṣeré ni, à ń ṣeré. Ojúmọ́ ire tó kó mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrì. Ojúmọ́ ire tó kó mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrì. Mi ò mọ ti ìlú bòmí, mi mọ ti ilẹ̀kílẹ̀. Ojúmọ́ ire tó kó mọ́ wa. We deserve happiness as a living being. Gẹ́gẹ́ bí ọmọ adarí hunrun, èmi ò mọ tẹlòmíì o. Èmi feel pé ẹkún tàbí amọ́ ti sun ní ilẹ̀ káàárọ̀ òjìrì ó ti tó gẹ́. Olódùmarè fẹ́ bá wa fi òpin sí báyìí. Àwọn igba irúnmọlẹ̀ gan wọ́n ti bá wa fi òpin sí báyìí. Ẹni tó bá wá sọ wípé kò tí ì tó, òun ní ìkà kan tóun tún fẹ́ ṣe gbogbo àwa ọmọ káàárọ̀ òjìrì. Kí ló dé tí oníyẹn ò ní kú? Lókùn síbẹ̀ yẹn. Kí ló dé tí ò ní lọ? Ẹ mọ̀ wípé gbogbo wọn bá ṣe wà yẹn, ìkà ni wọ́n ni. Tí gbogbo wa bá kú lénìí, kò ní yọ irun kan lára wọn. Tí gbogbo wa bá kú lénìí, kò ní yọ irun kan ní body wọn. So káwọn náà kú náà. Èmi ò mọ reason tó yẹn pábò sí ba yé ẹlòmíì jẹ́ o. Káwọn náà kú, ṣé ikú yẹn wá jẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan bàbàrà ni? Ṣé òkè nísìnyí o? Ẹ jẹ́ má jẹ́ ká, ẹ jẹ́ ká, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ rò ó. Ṣé mẹ̀kúnnù nìkan ló deserve àti kú ni? Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo ẹ because of death, wọ́n fi kú yọ̀ọ̀yàn wọ́n, ṣé mẹ̀kúnnù nìkan ló wá deserve àti kú? Ṣé ó yẹ kó rí gbogbo àwọn politician àti ọba kan wá ju sáyé ni? Ṣé àwọn ọ̀dọ́ nìkan ló deserve àti kú ni? Ṣé à deserve àti kú ni káwọn wà láyé ni? Ẹ dẹ̀ béèrè béèrè lọ́wọ́ ara yín, kí ló tẹ ṣe yàkà fúnra yín báyìí náà? Kí ló dé tó jẹ́ pé àbòsí yín pọ̀ báyìí náà? Ṣé wàá la deserve àti ká jìyà kú? Ẹ́ ṣé wàá la deserve ikú ni? Àwa wí tán, àwọn tó ní wá lára wa ń lọ, ẹ tí wọ́n á sọ pé wọ́n fi ìyà jẹ wọ́n, fi ikú yọ̀ wọ́n. Kí ló tẹ ṣe wicked báyìí? Kí ló tẹ ṣe burú báyìí náà? Ẹ̀yin dẹ̀ ni ìyà ń jẹ jù o. Tẹ máa comment kiri pé ẹ máa fi ẹ̀sìn ẹ máa ẹ àwọn ẹ RIP. If those people can rest in peace, then you will rest in pieces. Ṣé wọ́n lo deserve àti rest in pieces? Àbẹ́sìn àjòjì ló ṣì ló ń finger brain yín. You are praying for people that have destroyed your own life and possibly your unborn children life to rest in peace while you live in hell. Àwọn ti kú, káwọn rest in peace, kí wọ́n continue máa jìyà lọ nílé ayé ẹ̀. Tó dẹ̀ yẹ pé ìyà tó ń jẹ lọ yẹn, wàhálà tán dálẹ̀ fún ẹni wọ́n ń fà lọ yìí. Problem tí wọ́n dálẹ̀ fún ẹni wọ́n ń gbé lọ yìí. Ìṣòro tọ́kì wọ́ bọ̀ làwọn fi kú fèsè fàjẹ́ lọ́ fìwọ́lẹ̀ sínú ìṣòro. Tí wàá ní kán rest in peace. Ó yẹ kẹ́lẹ́dàá tiwọ́ gan tó ń sọ pé kán rest in peace gan kó takò ẹ̀. Because I don't even know what you want in your life. You should ask yourself tó bá ń sọ pé káwọn people you rest in peace pé what do you really want? Béèrè lọ́wọ́ ara ẹ pé kí ló fẹ́ gangan fúnra ẹ. Ṣé o fẹ́ free nínú ìdè ni? Àbò fẹ́ fi agbára fún àwọn tó fi ẹ́ sínú ìdè pé kán lè máa fi pàṣán yẹn nù ẹ́ lọ, torí kò yé mi kò tẹ́ ẹ fẹ́. You are in problem. Somebody that have left you in problem died. You say you should go and rest in peace. Kọ́lọ́run forí jì í. That is why you will die in abject poverty, in abject problem. That is why. Tó jẹ́ wípé from generations to generation, kàkà kó dá báyìí, ó ń bàjẹ́ sí ni.
Because you keep continue to pray for them while they are alive and when they even die. Why? Why do you waste your prayer? Kí ló dé? Kí ló tó ń ṣe ń pray fún wọn? Ń pray fún wọn gbà tó wà láyé, Ọlọ́run ọba, jẹ́ kán ṣe kinní kan, jẹ́ kán gbádùn o, jẹ́ kán ṣe dáadáa o. Ẹ Ọlọ́run ọba, ṣàánú fáwọn olórí wa, wọ́n tún kú tán, Ọlọ́run foríjì wọn o. Ah, ah. Ọlọ́run ọba gan máa wò wọ́ gan pé ẹni ìyà ni ẹ́, ó yẹ kó kú sínú ìyà ni. Bẹ́ẹ̀ ni, òyìnbó máa ń sọ kinní kan, òyìnbó máa ní ẹni tó bá ṣẹ̀, ó gbúdọ̀ san. Nǹkan tí ìlú òyìnbó ṣe ń dà nìyẹn. Ẹni tó bá ṣẹ̀, ìka tó bá ṣẹ̀ òun lọ́ba ń gé. Nǹkan táwọn òyìnbó ń ṣe. Kiss Balia, ó máa pàgà ni. Kò ń sọ̀rọ̀ pé Ọlọ́run dáríjì wá. Ọlọ́run tó bá jẹ́ pé Ọlọ́run dáríjì wá ni, ẹni tó bá pààyàn kò yẹ kó lọ sí ẹ̀wọ̀n náà, kò yẹ kán yẹgi fún, kò yẹ kán yẹgi fún. Ẹni tó wàá pààyàn, tó wàá pa ẹ́ sáyé, tó dẹ̀ mọ̀ pé ilé ayé tó ń gbé yìí gan kò ṣúọ̀ fún ẹ, ìwọ tó tẹ red head síbẹ̀ yẹn. Tó bá yẹ pé o ṣe mistake ni, ṣùgbọ́n tó o bá ṣe mistake, ìbànújẹ́ ti wà nínú ilé ẹ o, kàn mọ̀ ni o. Cultist tá a máa ń pè ní cultist, cultist, àwọn tó wà yunifásitì la mọ̀ tán ṣe cult. Nísìnyìí, ọmọ boarding house, àwọn ọmọ ajẹbọ́tà, wọ́n ti ń fún ọmọ ẹgbẹ́ wọn ní poison, wọ́n ti ń fi chemical sínú kinní fáwọn ọmọ ẹgbẹ́ wọn. Ẹni yẹn ti yọ red head yẹn. Torí ẹ̀ mo ṣe ń là á pé àfi tẹ́ ẹ̀ bá mọ̀ mọ̀ ni. Tẹ́ ẹ bá mọ̀ mọ̀, ẹ wo, ẹ gbàgbé òṣì, eléyìí ò ń ṣe ibi yóò ń ṣe bí Ọlọ́run ẹ̀sìn àjòjì o. Èpè burúkú àfèpè táyé ṣe, ilẹ̀ káàárọ̀ òjìrè ló ń sọ̀rọ̀. Èpè, èpè, èpè sì máa bẹ́gi, máa bẹ́gi wẹ́n, máa bẹ fún yín lójú páálí ni. Àwọn àgbàlagbà yín wá ń kú. Rest in peace. Ọlọ́run, God forgive him all his shortcomings. Oh, you call me making your own life miserable shortcomings? Are you even, ẹ máa tí bá ń wo àwọn comment mi, máa wò pé ah, Ọlọ́run bá kò máa ní dá fáwọn tó gbẹ́sìn àjòjì wá sílẹ̀ wa o. Kò máa ní dá fáwọn tó wá fi ẹ̀sìn àjòjì kó wa lẹ́rú o. God forgive him his shortcomings to make your own life miserable and make you to continue living and possibly die in that miserable life. And you pray that God should forgive his shortcomings. Is that one even shortcomings? That is big comings, big one, the biggest comings in this world. Kéèyàn fi ara nìyàn nígbà tó wà láyé, kó tún wá fi yàn lẹ̀ nínú ìnira lẹ́yìn tó kú tán. And you call that shortcomings? Ah, bẹ́ẹ̀ ṣe pa Jésù tẹ gbà nábì yìí, ó yẹ kẹ́ tún check ẹ̀ wò. Ó yẹ kẹ́ check ẹ̀ wò. Ṣé ẹ ti gba rubbish mọ́? Ẹ ti gba rubbish mọ́ nà. Ẹ ti gba rubbish mọ́ nà. Ẹ ti gba rubbish mọ́ nà. Kí ló dé? Àwọn tó fi ẹ̀sìn àjòjì lẹ̀ fún wa gan, wọn ò sọ pé kó wá ba ayé wa jẹ́ tó báyìí. Wọn ò ní kó wá ba ayé wa jẹ́ tó báyìí. Excuse me. RIP to who? Àdògán tó kú ṣánṣe RIP fún. Àwí ìmẹ́nu kúrò náà ni tòwú, mo bá wọn tán bẹ́ẹ̀. Tolúlọpẹ́ Arótilé tó kú, àwọn èèyàn mélòó ló ṣe RIP fún wọn? Àwọn ọmọ tó kú sí Lekki toll gate, dọ́là dọ́là, àwọn people yìí ń sọ wípé irọ́ ni sẹ́ẹ̀ pé káwọn àwọn parents àwọn ọmọ tó bá kú sí Lekki toll gate kan bọ́ síta. Ọmọbìnrin kan, àbọ́mọkùnrin àbọ́mọbìnrin ni tó fẹ́ wá bọ́ síta lórí ní court, tó fẹ́ wá witness against wọn, wọ́n máa fi kú lé ní. Wọ́n fẹ́ assassinate ẹ̀ mà ní. Are we really kidding? Are we really kidding?
Sọ̀rọ̀, ẹ máa ní kó máa yìnbọn pa wọ́n. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá kú. Ó wá ní God forgive his shortcomings. Ó wá ní RIP. Ó wá ní RIP. Ah, ẹlòmíì máa deserve kó máa kú sínú ìyà láyé ẹ̀. Ẹlòmíì ò deserve kó lo ògo, kò sí bó ṣe lè bí tító. Torí o ò lè mọyì. Ẹ wá mọyì freedom mọ́. Ẹ mọyì freedom mọ́. Ìyà ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu débi wípé ẹni tó tún fi ọ̀pá náà yín, tó ń fi ọ̀pá tẹ́rẹ́ tó fi ń da yín, tó fi ó ń kobò yín ní bí kòbókò. Ẹ tún ṣàdúrà fún ìgbà tó wà láyé, ó tún kú tán, ẹ tún lè sinmi pé inú yín ò tún lè dùn pé ah, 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 adúpẹ́, a free. Ah, àwọn kan máa kú, àwọn kan máa kú láyé, èèyàn máa ní yes. Ah, àkútúkú wọn lọ́nà ọ̀run. Torí wípé ìgbà tó kú yẹn, ìwọ náà ti mọ̀ wípé ara máa dẹ̀ ẹ́. Àbí ta ló gbàdúrà kí ọ ilẹ̀ káàárọ̀ òjíire, àwa adúláwọ̀ nìkan ni mo máa ń rí tẹ máa ń gbàdúrà káwọn oppressor yín live forever, kẹ́yìn dẹ̀ máa kú. Torí tó bá ń ṣe wípé ẹ̀ ń gbàdúrà pé kán live forever kẹ́yìn máa kú ni, ẹ ní máa sọ pé RIP lẹ́yìn tó bá kú tán. Ṣùgbọ́n alábòsí ni yín o. This same nínú ìlú yìí náà ni kí ló ti ń porúkọ ẹ̀, Abacha ti kú tí gbogbo yín tínú yín dùn o. Tẹ́ ẹ̀ ń sọ pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run o. This same Abacha yìí o, tí gbogbo ìlú dàrú, tínú èèyàn dùn, táwọn ilé ìwà mọ́tò, ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú o. So ẹ̀yin mọ bá ṣe ń sọ pé kí àkútúkú èèyàn lọ́nà ọ̀run, lẹ́ ń sọ pé káwọn tó fìyà jẹ yín yìí pé kán máa kán RIP. Ah, ẹ sick. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ RIP yẹn, ẹ sick gidi gan. Ẹ sick gidi gan. Anyway ṣá, ẹ̀yin oní RIP, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n àwa o, àwa o, ní tiwa o. Ọlọ́run, tí politician 30 years old bá kú, Ọlọ́run máa dákàrà ẹ̀. Ọlọ́run, politician tó jẹ́ 30 years nínú mess tá a wà yìí, kò sí ẹni tó máa rí mess yìí ńlẹ̀ tó máa lóun fẹ́ jẹ́ politician, ó fẹ́ lọ bá ayé jẹ́ ni. Bí ìtọmọdé, bí ìtàgbàlagbà. Akálà sì fẹ́ di governor Ọ̀yọ́ State. Ó fẹ́ wá abẹ́ ẹ̀ mọ̀ ni ó fẹ́ padà wá. Ó ń try láti padà wá ní 2023. The rich get richer and the poor poorer. And the poor is showing no sign of tiredness of being poor. No be juju be that. No be juju be that. Nǹkan tó ju jùjú lọ nìyẹn. Ẹ yẹ kí gbogbo wa ká ṣọ́ra ṣe bá a ṣe ń ṣe ìwúre fún àwọn ọ̀tá. Àdúrà tẹ́ ẹ̀ ń gbà fáwọn ọ̀tá ni ò jẹ́ kẹ́ ẹ nísinmi láyé yín. Àdúrà tẹ́ ẹ̀ ń gbà fún àwọn tó ń fìyà jẹ yín, òun lẹ̀ jẹ́ kẹ́ ẹ tètè, òun ni ò jẹ́ kẹ́ ẹ tètè rí ìgbàlà láyé yín. Àdúrà tẹ́ ẹ̀ ń gbà fún àwọn politicians àbáwọn ọba, òun ni ò jẹ́ kẹ́ ẹ rí ìtúsílẹ̀ gbà. Torí Olódùmarè ń wò wípé bóyá ó sì ń dùn mọ́ yín ni. Bẹ́ẹ̀ ni, you are still enjoying it. You still love the way they still trick you and useless your life and make your future worthless. You enjoy it. Because if you are not enjoying it, inú máa máa bí ẹ, wàá máa fi tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn, taratara, tinútinú, tọkàntọkàn ṣépè fún wọn. Ìgbà yẹn ló ò ní máa confuse Ọlọ́run mọ́, lọ́lọ́run máa mọ̀ pé ah, tó fi lè mọ́mọ́ yìí tó fi sọ̀rọ̀ báyìí, ó ti ka lára.
I must do something. But you are confusing God. Not God, Olódùmarè, sorry. You are confusing Olódùmarè. You are confusing àwọn igbarúmọlẹ̀. You are confusing àwọn tó tẹ̀lé káàárọ̀ òjìrè dó. Because they don't even know if you are feeling the pain or you are feeling the happiness or you are okay or you are, they don't know. They are confused. They are confused. Sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. Ẹ̀yin ò rí ajé níbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ń pẹkọrọ. Ẹ rájé ń bẹ̀ náà. Ìyàlẹ́ ń bá bọ̀ ọbẹ̀ náà. Ẹ̀rẹ́ lomi tí ò rówó hospital sàn á máa ní ọ̀. Ọlọ́run ṣáà ṣàánú gbogbo wa. Ọlọ́run ó ṣàánú gbogbo wa. Ọlọ́run ó ṣàánú gbogbo wa. Ah! Ó wà nínú ipò ìnira kan nínú ìlú. Ó wojú Olódùmarè báyìí, ó dẹ̀ sọ wọ Olódùmarè, àwọn kan dẹ̀ ní, àwọn kan ò ní. Ah! Ordinary 20,000, ordinary 40,000 ló fẹ́ san nílé ìwòsàn fún ọmọ ẹ. Àwọn kan dẹ̀ ń jẹ àbídànù. Ah! Olódùmarè, jẹ́ kí ìbànújẹ́ tọ́ sí wọn. Àwọn tí ò lè ṣe ìwòsàn ọ̀fẹ́ fún wa nínú ìlú yìí, tó jẹ́ kí ìwọ máa kó máa sunkún lórí 50,000, 20,000 tó fẹ́ san fún ilé ìwòsàn ọmọ ẹ. Káwọn náà rí ìbànújẹ́ owó tán níyẹn kó má wúlò fún wọn. Kó wojú Olódùmarè kó búlù wọn. Ọlọ́run á mọ̀ pé ah, ó ti ká, ó ti ká, ó ti kẹ́ni yìí lára, ó ti dé góńgó ẹ̀mí ẹ̀. Ọlọ́run gan á bínú ní sáà yẹn. Á nawọ́, á nawọ́ báyìí, pa! Ọwọ́ ikú ni, ó di inú ilé wọn. Ó dàbí ìgbà kan tí mo ronú nǹkan kan tí mo sọ pé ìjọ́kíjọ́ tí n bá ti rántí kinní yìí, ìbànújẹ́ kan kó máa dé bá ẹni yẹn. Bẹ́ẹ̀ ni, only in Africa, only adúláwọ̀ nìkan ló máa máa suffering and smiling. Òyìnbó ò kí ń gba suffering and smiling, torí ẹ̀ làwọn ṣe move ahead. Ó pè òyìnbó kó kú ju kó máa jìyà lọ. Ó pè ẹ̀ kó kú ju kó máa jìyà lọ. Àtúbọ̀tán wọn ò ní dáa. Wọn ò ní nísinmi. Mo fẹ́ sọ kinní kan, èèyàn tí ẹ̀mí èèyàn kan ṣẹ́kù ní ẹnu ẹ̀ ní ilé ìwòsàn, tó dẹ̀ mọ̀ wípé àìlera ara òun ò bá ti treat òun kóun gbádùn lọ́fẹ̀ẹ́ lófò láì ṣe pé òun máa náwó, ṣùgbọ́n nítorí wípé àwọn ìjọba, àwọn ìjòyè, àwọn ọba, àwọn bọ̀rọ̀kìnní ìlú tó yẹ kán ṣe dáadáa tí wọn ò ṣe dáadáa lòun fi wà ní ọ̀sẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun yìí. Ṣé wàá rí ẹ̀mí ẹyàn kan ṣo tó wá kù lẹ́nu ẹ tó fẹ́ fi dákẹ́ yẹn? Ó yẹ kó fi bùlù wọn kó o tó lọ ni pé ah, bó o bá ṣe báyìí tó o lọ, bó o bá ṣe báyìí tó o lọ, Olódùmarè, gbogbo àwọn tó wà lórí ipò kan àbí ìkejì nínú ìlú yìí tó ń fìyà jẹ wá, Olódùmarè, kò bànújẹ́, mo fẹ́ kó o sọ sínú ilé wọn, kó wá tutọ́ yẹn lẹ̀ báyìí pé itọ́ ìbalẹ̀ kó padà sẹ́nu. Ṣùgbọ́n ẹ̀ ń wèsì ikú yín nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀ ń wèsì ikú yín ni. Bá a rẹ́ nìkan tó wà níbì kan kó mú kó lẹ̀ mọ́ wọn èpè burúkú burúkú. Anyway, a máa padà dín àkàrà, àkókò tí ì tó. Àmọ́ ẹ di eléyìí mú, àáfà, pásítọ̀, wòlíì, babaláwo, ṣéwù, múkàndàmù, oníṣègùn, oníṣẹ̀ṣe, adáhunṣe, olórìṣà, ẹnikẹ́ni, ènìyàn kéèyàn ní gbogbo àgbáńlá ayé yìí ni mo sọ. Ẹnikẹ́ni, ènìyàn kéèyàn Tó bá sọ wípé bí ikú ṣe ń rábàbà lórí àwọn ẹni ibi ilẹ̀ káàárọ̀ òjìrè, òun ní agbára kan tóun fẹ́ fi bá wọn re. Gbogbo abiyamọ lóde ọ̀run, Olódùmarè tó dá gbogbo wa, àwọn tó tẹ ilẹ̀ káàárọ̀ òjìrè dó, ifá tí wọ́n fi tẹ̀ ẹ́ dó pátápátá porogodo, á sọ̀kò ìbànújẹ́ sínú ilé ẹni bẹ́ẹ̀. Olódùmarè á gbé àìrójú àìráàyè bá ẹni bẹ́ẹ̀. Bó ṣe ń sunkún ọmọ láàárọ̀ ló máa sunkún ọmọ lọ́sàn-án, ló máa sun ẹkún ọmọ lálẹ́. Ó máa bó ṣe ń gbé kan sí láàárọ̀ báyìí ló máa gbé kan sí lọ́sàn-án, ló máa gbé kan sí lálẹ́. Gbogbo ọmọ bó bí gba ọmọ báyìí kò ní kùn kan lójú ẹ̀mí ẹ̀, òun fúnra rẹ̀ gangan á wá tẹ̀lé wọn lọ. Bẹ́ẹ̀ ni, ṣe wá rí ẹni tó wá fẹ́ wá lọ sílé babaláwo àbẹ́ni wuyẹ̀ tó sọ pé òun fẹ́ lọ ré ikú yẹn dànù fúnra rẹ̀ gan, òun á wá tẹ̀lé lẹ́yìn tí babaláwo ẹ̀ bá lọ tán, àbá àfáà àbí pásítọ̀ ẹ̀. Nínú gbogbo ẹ̀yin tẹ́ ń fara ni wá, ẹ mọ̀ pé mi ò dárúkọ anybody torí àmọ̀ yín ni, ṣùgbọ́n Olódùmarè mọ̀ yín. Yín dárúkọ anybody nínú yín. Bẹ́ẹ̀ ni, a mọ̀ yín, ṣùgbọ́n Olódùmarè tó dá gbogbo wa, ó mọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ wá, gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ wá, láṣẹ Èdùmàrè, ibikíbi tẹ́ ẹ bá fẹ́ sá lọ pé ẹ fẹ́ lọ ré ikú lórí ara yín, ẹ máa bá ìbànújẹ́ pàdé ńbẹ̀, torí àwọn náà máa wà nínú ọ̀fọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin gan fúnra ara yín tẹ́ bá wá tọ̀hún padà, tẹ́ bá náà ń lọ lé báyìí, ẹ máa rí ikú he. Kẹ́ tó wá rí ikú he, ẹ sunkún ẹkún kíkorò, ẹ sunkún àjọsùn, ẹ sunkún àdásùn. Wọ́n á fọwọ́ burúkú mú yín léjìká, wọ́n á bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lẹ́yìn, gèlè ọ̀fọ̀ wọ́n á tú, wọ́n á bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ ẹ̀ka. Ení kọ́ la máa jẹ àkàrà gbogbo wọn, a máa sì dín. Bàbá mi Fáfẹ́mi, a máa dùn. Ẹbí ẹni ẹ lágbára ni, ẹ lágbára. Arọ ni ní bàbá Ògún. Olódùmarè sì ju ọ̀gá ẹ̀, ó sì jọ̀gá ẹ̀. Àwọn ìgbárùmọ̀lẹ̀ náà wà ńbẹ̀. Gbogbo ilé kọ́gun kọ̀gun ọ̀nà ọ̀run tógun láká ayé tó kọ́ báyìí, gbogbo yín báyìí lẹ máa lọ sínú ibẹ̀. Ó máa kó yín dà síbẹ̀. Ẹ ní sinmi. Kò sí sinmi fẹ́ni ibi, ẹ ò ní sinmi. Kò sí ìbàlẹ̀ ọkàn fẹ́ni ibi, ẹ ò ní níbàlẹ̀ ọkàn. Ibi tẹ́ ẹ gbójúlé, ibi tẹ́ ẹ fọkàn tẹ̀, ẹ jogún òfò bọ̀bẹ̀. Torí wípé ẹ mú ilẹ̀ wa, ẹ sọ di oko aṣálẹ̀. Gbogbo nǹkan táwọn t'Olódùmarè fi jíǹkí wa, ẹ jẹ́ kó jẹ́ pé ará ìta ló ń rí bí jẹ. Àwa tá a ní gangan, a rí nǹkan kan jẹ. Ebi á pa yín kú. Ẹ fìdí wọ́kú láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè. Ògún lákàáyé á fi ẹran yín, á fi yílẹ̀, ọpọlọ yín á fọ́ká sílẹ̀ ńlẹ̀. Ẹ gbénú ilé báyìí, ẹ dẹran ọ̀gún. Ẹ gbéta dẹran ọ̀gún. Ẹ wà lójú oorun, ẹ dẹran ọ̀gún. Ẹ wà lójú ayé, ẹ dẹran ọ̀gún. Ẹ wà lójú àlá, ẹ dẹran ọ̀gún. Láṣẹ Èdùmàrè. Torí pé ẹ ti da ilẹ̀, ilẹ̀ á dà yín, ilẹ̀ á yọ̀ yín gẹ̀rẹ̀gẹ̀. Ẹ tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ibikíbi tẹ́ ẹ léwédé, tẹ́ ẹ ta gbòǹgbò dé, Olódùmarè á fọwọ́ ìbànújẹ́ kàn. Gbogbo igi tẹ́ ẹ fi ṣigi tẹ́ ẹ fi ṣegi lẹ́yìn ọgbà yín, tí ẹ tẹ́ ẹ fara tì, gbogbo ẹ̀ báyìí lOlódùmarè á gé lulẹ̀. Ẹ wá ní fara tì nǹkan kan. Omi á tán lẹ́yìn ẹja yín láṣẹ Èdùmàrè. Gbogbo yín ni. Ẹ dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kú ni. Ikú o, ò ṣe o. Má gbàgbé o, àwọn ọba náà sì wà ńbẹ̀ o. Mo sọ pé kó o pin ni omi ò ní àwọn politician nìkan ni kó máa kú o. Bó ṣe ń pa ọba, tó ń pa ìjòyè, tó ń pa bọ̀rọ̀kìnní, tí ẹ ó ń fi agbára ẹ̀ tó fi ń ní àwọn aráàlú lára. Bẹ́ẹ̀ náà ni kò máa pa politician.
Jẹ́ kó jẹ́ àwọn arúgbó arúgbó politician àtàwọn arúgbó arúgbó ọba nìkan náà ní kókó. Àwọn màjèsín ìkà tó wà láàárín wọn náà kán máa kú. Kán máa kú lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀. Ṣé ẹ wá rí, mo wá ní message fún àwọn kan. Ṣé rí àwọn ọba tán ti wá kú yẹn, àwọn tó tún wá fẹ́ wá, tán tún wá fẹ́ wá jókòó sí ipò ọba yẹn again. Àwọn náà, àníyàn tí wọ́n ń bá bọ̀ ni. Àdàbí tó bá bá àníyàn rere débẹ̀. Tó bá yẹ pé àwọn náà bá àníyàn pé káwọn náà gbẹ́nu sí ọjọ́ ọ̀la wa, káwọn náà máa jẹ́ níbi táwọn yẹn jẹ́ dé. Ayé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti sílẹ̀, Olúbàdàn ayé ẹ̀ sílẹ̀, Àsìgàngán ayé ẹ̀ sílẹ̀, kí ló ti ń porúkọ eléyìí? Amọ́roro kan tó kú, ayé ẹ̀ sílẹ̀. Gbogbo àwọn ipò tó ti sílẹ̀ yìí, ẹnikẹ́ni tó bá fẹ́ wá síbẹ̀, àdàbí tó bá fẹ́ wá ṣe rere ni. Ṣùgbọ́n tó bá ní nínú wípé o fẹ́ wá ṣe bí, kò ní, ò ní tọ́jọ́, ò ní tóṣù, ìwọ náà á ṣe kí ni, wàá rè wàlẹ̀ àṣà, wàá wa ilẹ̀ pàmáyà. Gbogbo yín pátápátá. Láṣẹ Èdùmàrè, wàá wa ilẹ̀ pàmáyà, wàá bá wọn nájà wéréwéré. Gbogbo yín. Ẹ bá jẹ́ pé ẹ fẹ́ lọ dérú ipò ọba yẹn, ẹ fẹ́ lọ máa jẹ, ẹ fẹ́ máa jẹ àlámọ̀rí wa. O fẹ́ máa jẹ àlámọ̀rí wa mọ́ oúnjẹ. Wàá bá wọn nájà wéréwéré. Wàá bá wọn nájà wàràwàrà. Wàá dewúrẹ́ jẹléjẹlé. Wàá dẹ́gùntàn jẹmọ̀jẹmọ̀. Wàá da láàmú tí ń jẹ lẹ́bàá kiri. Bẹ́ẹ̀ ni. Wàá bá wọn kúkú àjọkú. Wàá bá wọn kúkú àdákú. Wàá bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tóṣù, o ò ní tọ́dún, o ò ní kádún tó máa fi lọ. Láṣẹ Èdùmàrè. Gbogbo yín, èpè wa ló máa pa yín. Èpè wa ló máa hàn yín léèmọ̀. Ẹ ò ní sinmi, ẹ ò ní báyìí. Gbogbo àwọn tẹ lérò wípé, mo tún tún sọ, gbogbo àwọn tẹ lérò wípé wọ́n ti kú, wípé wọ́n kú tán, ẹ̀yin fẹ́ wá jókòó síbẹ̀ kẹ́ wá máa jẹ́ lọ láti ibi tán jẹ́ dé. Ẹ̀yin, ẹ máa rí kú he ni. Ní ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, àwọn ipò kan wà tó yẹ wípé ẹ̀rù ikú kò ní jẹ́ kí anybody lè sọ pé òun fẹ́ jẹ́. Torí ẹ máa máa kú pìpìpì bí iná alẹ́ ni. Pìpìpìpì. Bẹ́ẹ̀ ṣe ń débẹ̀ báyìí, ẹ̀ ní máa tọ́sẹ̀, ẹ̀ ní tóṣù. Ẹ gbọ́ pé, "Ah, lágbájá tó ṣẹ̀ ìjọba o, ó ti kú o." Kó tó wá kú láàárín ọ̀sẹ̀ kan àbí láàárín oṣù kan yẹn, gbogbo nǹkan ẹ ti kọ́kọ́ dàrú lójú ẹ̀ ná. Bàbá Èkìtì, mo kí yín káàbọ̀. Kó tó pọ́sẹ̀ kan, kó tó póṣù kan, ọmọ ẹ ti kú bí mẹ́fà. Tó bá bí wọn tó pọ̀ nìyẹn. Tó dẹ̀ bí wọn tó pọ̀, gbogbo wọn lọ síwájú ẹ torí pé àníyàn tí ẹ gan ò dáa. Kò sí ohun tó fi ń ṣe èèyàn. Àníyàn tí ẹ tí ìwọ náà bá débẹ̀ kò dáa. Ikú ò gbọdọ̀ máa ra bàbà nídìílé yín. Ọ̀dọ́ nìkan kọ́ lOlódùmarè kọ́ kú fún. Ẹ̀yin náà ẹ nídìí ikú nínú ayé yín kẹ́ kú. Ẹ rí pé mo ò dárúkọ nǹkan méjì, mi ní kẹ́ ṣàìsàn. Ikú ni. Ikú, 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 ikú. Ikú àlùmútù. Ikú gidi, ikú gbóná, ikú ọ̀wọ̀ọ̀wọ̀. Ẹni bá jẹ̀bi ikú kó máa bá a lọ. Kò kan ayé náà ni. Nígbà tá a bá ń bá yín sọ pé ọjọ́ kan, ọjọ́ gbogbo ní tolè. Ọjọ́ kan báyìí ní tẹni tó ní. Ijọ́ tẹ tí ń jalè wa, tẹ tí ń ba ayé wa jẹ́, tẹ tí ń bọ̀nà wa jẹ́, tẹ tí ń bajọ́ ọ̀la wa jẹ́, kò sẹ́ni tó rí yín gbà náà. Ìkòkò ń ṣeṣu, ẹnìkan ò mọ, odó wa ń gúnyán, ariwo wa ta. Bàtà wa bẹ̀rẹ̀ sí ní ṣépè fún yín.
Ẹ wá ń sọ wípé à ń ṣépè, à ń ṣépè. Ẹ̀yin ò ṣépè fún wa, ẹ̀yin pa wá sáyé ni. Àwa dẹ̀ ní kẹ́ kú sọ́run. Ẹ gbogbo wa wà láyé a dàbí ẹni tí ò sí. A wà láyé a dàbí ẹni tí ò rí ibi tí wá. Bẹ́ẹ̀ ṣe òyìnbó kan nísìnyí yóò ní kó padà sí shit hole ibi tó o ti wá. Ah. Ìkòkò ò ní gbomi kó tún gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ díẹ̀. Ara òrokùn, ara ò gbọdọ̀ ro adìyẹ. Adìyẹ yín bà lókun ni. Ara òrokùn, ara ò gbọdọ̀ ro adìyẹ yín. Ṣé ó ti yé yín? Ó pọ̀n lẹ́bi iyẹ̀pẹ̀ o. Ẹ tí ì rí nǹkan kan. Mi ì tí ì ṣépè Ọlọ́run. Mo máa ṣí àwọn èpè kan. Ah! Àgbàlagbà ṣenú kòdòrò. Àgbàlagbà ṣenú kòdòrò. Ohun mo máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣenú kòdòrò. Ohun mo máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣenú kòdòrò. Ṣé àwọn pé mo ti pẹ́ tí mo ti ń kọrin? Hmm? Ẹ mọ̀ dé. Mo sọ pé mi ì tí ì ṣe nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan. Ọlọ́run. Àwọn gbárùmọ̀lẹ̀ gan mọ̀. Ara ò ní gbé sínú mi kú. Ẹ̀yin. Ẹ mọ̀ wípé ẹni gbádìyẹ òtòṣì ni. Ó gbé ta láròyè. Mo sọ fún yín wípé gbogbo èyí tẹ́ ẹ̀ ń ṣe yẹn preamble ni. Ẹyẹlé ló ń bá yín tọ̀, èmi ládìyẹ. Màá bá yín tọ̀ ní tọkùtọ̀. Mi ì tí ì ṣe nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan. Mo ní àgbàlagbà ṣenú kòdòrò. Àgbàlagbà ṣenú kòdòrò. Ohun mo máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣenú kòdòrò. Ohun mo máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣenú kòdòrò. Ohun mo máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣenú kòdòrò. Ohun mo máa ṣe wà nínú mi. Gbogbo ohun tí mo bá fi ń jẹ́ obìnrin, tí Olódùmarè fi dá mi ní obìnrin, tí Olódùmarè fi sọ mí di obìnrin, tí gbogbo àṣẹ tó Olódùmarè fi dá mi ní obìnrin pátá ni màá fi bá yín jà. Èmi ò jà nítorí anybody, mo ń jà nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi àti tèmi náà, torí ọjọ́ alẹ́ mi. Ṣé ó ti yé yín? If you don't get it, forget about it. Ó dìgbà. Ó dàbọ̀.